Èyí làwọn tí ẹgbẹ́ APC fọwọ́ sí pé wọ́n kún ojú òṣùwọ̀n láti du ipò gómìnà ní Ondo. Ìgbìmọ̀ tí ẹgbẹ́ All Progressives Congress (APC) lórílẹ̀‐èdè yìí gbé kalẹ̀ láti ṣe àyẹ̀wò fáwọn tó fẹ́ẹ́ díje nínú ètò ìdìbò gómìnà tó ń bọ̀ lọ́nà ní ìpínlẹ̀ Ondo nínú oṣù kọkànlá ọdún 2024 yìí ti ní gbogbo àwọn olùdíje tí wọ́n gba fọ́ọ̀mù ni wọ́n kún ojú òṣùwọ̀n láti díje lẹ́yìn àyẹ̀wò tí àwọn ṣe fún wọn. Gómìnà ìpínlẹ̀ Ondo, Honorable Lucky Aiyedatiwa wà lára àwọn olùdíje ẹgbẹ́ òṣèlú APC tí ìgbìmọ̀ ọ̀hún, èyí tí Ọ̀jọ̀gbọ́n Abdulkareem Kana jẹ́ alága rẹ̀, buwọ́ lù pé wọ́n yege láti kópa nínú ètò ìdìbò abẹ́lé ẹgbẹ́ APC tí yóò wáyé lógúnjọ́ oṣù kẹrin ọdún yìí. Ọ̀jọ̀gbọ́n Kana sọ nínú àtẹ̀jáde tó fi síta pé kò sóòótọ́ nínú ẹ̀sùn tí ọ̀kan nínú àwọn olùdíje, ìyẹn Olúgbénga Ẹ̀dámà, fi kan Ayédàtiwá pé ayédèrú ní ìwé-ẹ̀rí oníwèé 10 ló fẹ́ẹ́ fi díje du ipò gómìnà. Ó ní àwọn ti ṣe ìwádìí ẹ̀sùn yìí dáadáa lórí ìkànnì àjọ WAEC fúnra wọn, níbi tí àwọn ti fi ìdí rẹ̀ múlẹ̀ dájú ṣáká pé lóòótọ́ ni Ayédàtiwá kẹ́kọ̀ọ́ jáde ní iléèwé girama Ìkòsì High School tó wà ní ìlú Èkó. Alága ìgbìmọ̀ ọ̀hún wá kìlọ̀ fún gbogbo àwọn olùdíje lábẹ́ àsíá ẹgbẹ́ APC láti kíyèsára kí wọ́n sì yàgò fún fífi àwọn ẹ̀sùn tí kò lẹ́sẹ̀ nílẹ̀ kan ara wọn lórí èròńgbà àti tàbùkù tàbí ba olùdíje kan jẹ́ lójú aráàlú. Ọdúnayọ̀ Adélèrè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.